Lójú gbogbo ayé, ó ní Mayegun gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì tún jẹ́ olú ọmọ ti ìlú Èkó, ìyún gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate tàbí Arabambi. Lójú gbogbo ayé, ó ní bàbá náà inú màá ti kan sára ńlá sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀rọ̀ tí K1 The Ultimate tó sọ nípa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ọ̀rọ̀ náà ó ti di awuyewuye ńlá, nítorí pé látìgbà tí fọ́nrán fídíò náà tó ti jáde sórí ẹ̀rọ ayélujára ìní àti rí àwọn kan tí wọ́n ń takò Máyégún ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ń sọ pé pẹ̀lú oyè tó jẹ ní ìlú Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, wọ́n ní kò yẹ kí Máyégún kó lè lọ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ níta gbangba níwájú Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni K1 The Ultimate tó sọ tó di ariwo àti awuyewuye ńlá? Ó mà ní bí ó ṣe pàdé kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà níbi ayẹyẹ 50 ọdún, 50 years birthday, tí ọ̀kan lára àwọn gbajúgbajà oníṣòwò ilẹ̀ Yorùbá, ìyẹn Ọlábọ̀dé Ọ̀túnọlá, ẹni tí ó gbayé mọ̀ sí Bodmas, èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn èèyàn pàtàkì pàtàkì káàkiri tí wọ́n ti wá yẹ Bodmas sí, tó sì jẹ́ pé Láolú Gbẹ́njọ́ olórin ẹ̀mí àti K1 The Ultimate, àwọn ni wọ́n kọrin ní ọjọ́ ayẹyẹ náà. Níbi ayẹyẹ tó wáyé ní ìlú Èkó náà, lọ́pọ̀ àwọn èèyàn pàtàkì ló ti wà lórí ìjókòó, pàápàá Ọ̀ọ̀nìrìṣà fún rẹ̀ àti Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́. Bẹ́ẹ̀ làwọn ayédèrú ti ilẹ̀ Yorùbá tó jẹ́ gbajúgbajà oníṣòwò, èèyàn Ṣínà Abíọ́lá Pẹ́lá, òun náà wà níbi ayẹyẹ náà. Ṣùgbọ́n fídíò tó wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ Wàsíù Àyìndé kí wọ́n tó máa fà á, ó ní bí ọkùnrin náà bó ṣe dé sójú agbo ìyẹn lóde àríyá náà, tó sì ti bá Ọọ̀ni Ilé-Ifẹ̀, tó ti bá kábíyèsí lórí ìjókòó. Kódà ẹ̀gbẹ́ ọba Ẹlẹ́gùṣì ò ní kábíyèsí ló jókòó sí. Bí K1 The Ultimate bó ṣe wọlé ló lọ tààrà sọ́dọ̀ kábíyèsí láti júbà orí adé láti kí kábíyèsí. Ariwo tí kábíyèsí tí K1 The Ultimate sì ń pa látọjú ọ̀nà kó tó súnmọ́ kábíyèsí ni pé olórí aládé gbogbo, olórí aládé gbogbo. Gbólóhùn tí K1 The Ultimate tó sọ yìí olómàdá awuyewuye ńlá sílẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan ni wọ́n ń sọ̀rọ̀ sí K1 The Ultimate pé pẹ̀lú bó ṣe pé Ọ̀ọ̀nìrìṣà ní olórí aládé gbogbo, eléyìí túmọ̀ sí pé ó ń sọ pé gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá ló jẹ́ olórí fún lójúlọ, tí wọ́n sì ń sọ pé ṣó rántí wípé oyè Máyégún tó fi ń yangàn wọn ní Aláàfin ìlú Ọ̀yọ́ ni ló fi jẹ. Tọ́rọ̀ yìí sì ń dá awuyewuye ńlá sílẹ̀.